Bí àṣírí tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, tó jẹ́ ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyẹn Àlímọ̀ṣọ́ Local Government, tí àṣírí táwọn ọ̀dọ́ ọbẹ̀ tó ń pera wọn ní Concerned Alimosho Progressive Youth, tí àṣírí tán tó bá fi jẹ́ òótọ́ ọ̀rọ̀, àjọ pé ó ṣeé ṣe ò kí ìjà kó tó ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó ti jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, Minister for Interior lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, lórí àṣírí tí wọ́n tú pé Arẹ́gbẹ́ṣọlá ó ti ń gbìyànjú láti gba ìjọba àti agbára kúrò lọ́wọ́ Ààrẹ Muhammad, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pátápátá níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìbò pọ̀ sí jù ní ìpínlẹ̀ Èkó, òun sì ní ìjọba ìbílẹ̀ tó tóbi jù. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ilé Tinubu, ìyún Tinubu second home náà máa ń pe Àlímọ̀ṣọ́, nítorí pé kì í fi bẹ́ẹ̀ ṣeré. Nígbà tí àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu sì ń gúnrégé, Arẹ́gbẹ́ṣọlá gan ni Tinubu kó ìṣàkóso ìlú ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní lọ́wọ́, nítorí pé ó fọkàn tán Arẹ́gbẹ́ṣọlá, ó sì mọ̀ pé kò sí bó ṣe fẹ́ rí, Arẹ́gbẹ́ṣọlá yóò kó gbogbo ìdìbò ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ fóun. Ṣùgbọ́n lásìkò ètò ìdìbò ọdún 2023 tí àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu ti dàrú, kàyéfì ńlá ló jẹ́ fún Tinubu wípé fún ìgbà àkọ́kọ́ ó pàdánù ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ lásìkò ètò ìdìbò ààrẹ, tó sì jẹ́ pé kò sí ẹni méjì tó fa eléyìí ju Arẹ́gbẹ́ṣọlá lọ, nítorí pé kì í ṣe pé bóyá àwọn ọmọ Ìgbò ló pọ̀ lágbègbè Àlímọ̀ṣọ́, àwọn Yorùbá ló pọ̀ jù níbẹ̀. Èyí ló sì jẹ́ kí àwọn olóṣèlú mọ̀ bí Arẹ́gbẹ́ṣọlá ṣe lẹ́sẹ̀ ńlẹ̀ tó nídìí òṣèlú, nítorí pé òun gan ni wọ́n ló fà jùlọ hàn Tinubu níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Lẹ́yìn ìdìbò náà, a gbọ́ pé Tinubu gan ti wá nǹkan ṣe sọ́rọ̀ Àlímọ̀ṣọ́, ó sì ti ń jẹ́ kó di mọ̀ pé òun ò tó fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2027. Ní báyìí, ètò ìdìbò ìjọba ìbílẹ̀ àwọn gómìnà ní ìpínlẹ̀, àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn local government chairman, tó fẹ́ wáyé lọ́jọ́ 12 oṣù keje ọdún yìí, ó tó ti fẹ́ di wàhálà sílẹ̀ o. Ní báyìí, níṣe ni àwọn ẹgbẹ́ ọ̀dọ́ Àlímọ̀ṣọ́ tó ń jẹ́ Concerned Alimosho Progressive Youth wọ́n fẹ̀sùn kan Arẹ́gbẹ́ṣọlá pé ó fẹ́ gbé olùdíje kan kalẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Ẹgbẹ́dà Ìdímù, ìyẹn Ẹgbẹ́dà Ìdímù Local Council Development Area. Olùdíje tó sì fẹ́ fà sílẹ̀ yìí, ó fẹ́ fi sílẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn ẹni láti dín agbára Tinubu kù bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń súnmọ́lé. Kódà, wọ́n á dárúkọ àwọn olóṣèlú tí Arẹ́gbẹ́ṣọlá fẹ́ lò láti fi báyé Tinubu jẹ́ níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, táwọn ẹgbẹ́ Concerned Alimosho Progressive Youth tó sì ń ké sí Tinubu àti gbogbo àgbààgbà pé ká tètè dìde sọ̀rọ̀ náà kó tó di pé Arẹ́gbẹ́ṣọlá yóò ba nǹkan jẹ́ mọ́ wọn lára bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń súnmọ́lé.